يا رمضان.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Islam ọ̀nà ọ̀la. Ètò yín, ètò wa, Islam ọ̀nà ọ̀la tó máa ń wáyé ní gbogbo àkókò àwẹ̀ túgbòde o. Ní ilé iṣẹ́ NTA aláràgbà yìí dá Islam ọ̀nà ọ̀la. Ètò tó máa ń kọ́ni lọ́gbọ́n, tó máa ń kọ́ni lóye ni. Ohun tó yẹ ká máa ṣe àti ohun tó yẹ ká máa ṣe nínú ẹ̀sìn Islam. Nínú ètò Islam ọ̀nà ọ̀la láti bá a pàdé. Islam ọ̀nà ọ̀la. Abala ẹ̀bùn lónìrànràn náà wà fún àwọn olùgbọ́ wa lójoojúmọ́ nínú ètò Islam ọ̀nà ọ̀la yìí náà ni o. Látọwọ́ Ustaasi wa Tajudeen Owódùn ní bẹ̀rẹ̀ láti agogo 6 àárọ̀ títí wa aago 7 àárọ̀, wákàtí kan gbáko ni o. Islam ọ̀nà ọ̀la. Láti ṣe onígbàwọ́ ètò àbí ṣèpolówó ọjà, ẹ lè pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08031543333 àbí 08114875656. Islam ọ̀nà ọ̀la. Gbogbo wa, a ò ní pàdánù àlìjọ́nà o.